Ó dẹ̀ lo ó sì lo ó lo awọ tí ò lè jó tán sí ara, awọ tí ò lè gbó. Tó bá gbé bẹ́ẹ̀ lómi ṣe ń lo ẹsẹ̀ ni kò yẹ kẹsẹ̀ lórí okùn bẹ́ẹ̀.
Wallahi, wallahi, wallahi.
Tó bá jẹ́ kí bí bẹ́ẹ̀ lómi ṣe máa ń jòkó ni, ó yẹ kí ìdí rẹ̀ ó ti lọ́tán. Báyìí násàmì ọ̀rẹ́ sí lọ́wọ́. Ní ẹ̀rí ẹ̀yìn ẹ̀kọ́kọ́ gbogbo eléyìí torí bí ẹnìkan bá wà nínú yín tẹ́ ẹ bá lọ sí ìtì Ọlọ́run, nígbà tí ọmọ yín ò bá jíṣẹ́ fún yín, tí ẹ̀yin na ọmọ tẹ́ ń bọ́ ọmọ wí, tí ẹ̀yin sì kọ́ lẹ dá ọmọ, ẹ̀yin lẹ bí ni, tí ẹ̀yin ò sì sin Ọlọ́run ọba tó dá ẹ̀yin.
Mm-mm.
Ẹ̀yin ò sí lọ́run, ẹ̀ ń bú ọmọ pé kò sí tẹ́yin fẹ́, ẹ̀yin sì bí, ẹ̀yin lẹ bí, ẹ̀yin kọ́ lẹ dá, ẹ̀yin ò sì sin Ọlọ́run ọba tó dá ẹ̀yin. Ẹ kọ́kọ́ kọ̀m̀pìà ẹ kọ̀m̀pìà dídá àti bíbí.
Bibi.
Ẹ wá jòkó lẹ, ẹ wá wò ó láti ibi ìdí débi eékún, ó tún ṣe é débẹ̀, ó tún dá dúró. Èyí tó wà ní òkè ó ní hò, èyí tí wọ́n ti bọ̀ ó ti bọ̀, ó wọ́n ti kọ́kọ́ rọ ọ́ìlì sí i, òun lẹ́ ń pè ní bọ́gọ́. Láti ibẹ̀ ó tún wá ṣe ní ọrùn ẹsẹ̀, ó wá ṣe ní ọrùn ẹsẹ̀ yàtọ̀, ó wá ṣe àwọn iṣan tí ó fi dé, ó lágbára ju gbogbo yòókù lọ nípa kó di pé òní ó máa nà, òní ó máa ká kìtẹ́ ẹ̀ bá ń gbé ẹsẹ̀, bẹ́ẹ̀ sì gbé ẹsẹ̀ yẹn, iṣan yẹn ó nà ní, bẹ́ẹ̀ bá gbé yóò kákò, bẹ́ẹ̀ bá ṣe yóò nà. Ó wá ṣe bẹ́ẹ̀ dánwọ́ yín. Ó dẹ̀ parí gbogbo wáyà náà, ó parí ẹ̀ síbi ọwọ́. Bí Ọlọ́run bá ṣe ìka yín tí ò ní oríkèé orígun mẹ́ta mẹ́ta tó wà ń bẹ̀, ǹjẹ́ lè fi mú nǹkan kan?
Wallahi, jalla ma la yakun.
Ó sì tún ṣe é náà, ó rí wípé ibi yìí ló lẹ jù, ó tún wá máa mọ̀ fi èékánná síbẹ̀. Ṣé bẹ́ẹ̀ kẹ́lẹ́ ò bá sí ọwọ́ yín ṣe mú nǹkan? Ẹ̀yin lẹ́kọ́ tó fi ṣe bẹ́ẹ̀.
Alhamdulillah.
Lẹ́yìn èyí torí ojú ọ̀nà súfì tí wà fún un, àwọn àsìkò kan bẹ lójú ọ̀nà súfì tí ọgbọ́dọ̀ fi sọ́ọ̀dì gbogbo tí ń jẹ́ ẹ̀dá. Lẹ́yìn eléyìí ọ̀sẹ̀ wàá bọ́ sínú, ọ wàá ṣiṣẹ́ títí ojú rẹ̀ ó fi máa wá rí gbogbo tí ń bẹ nínú rẹ̀ bí ṣe ń bẹ ń ta.
Baki.
Ẹ̀dá pé ojú ọ̀nà súfì nù kẹsẹ̀ pé ọ̀rọ̀ pé à ń kéwú nínú wàrà, à ń kéwú nínú tíra kì í ṣe irú ẹ̀. Ó ní iye ìgbà tó lè gba ẹnìkan kọ́ ló lè gba ẹnìkan. Ó gbọ́dọ̀ ṣiṣẹ́ débi pé ọ̀ọ́dì tí ń bọ̀ sí ní tí ń bẹ́ẹ̀ tà yìí, ọ̀ọ́dì gbogbo tí ń bẹ nínú ẹ̀.
Mm-mm.
Ẹlẹ́dìí sẹ́ńjì dáadáa. Torí ẹ̀ kí n dá yìí ló, kí n dá yìí ló, gbogbo ṣẹ́ tí àwọn dókítà ń ṣe, òun làwọn Súfì máa ṣe nínú máa kọ̀kọ̀ pẹ̀lú orúkọ Ọlọ́run. Orúkọ Ọlọ́run ọba 99 ni ìtí ọ lè fi kan mú kọ́ lọ lè fi kan mú ibi tí ọ ti lè fa Latifus, ibẹ̀ kọ́ lọ lè fi Albasiru sí, torí Razaku lẹ́ni gbogbo nǹkan tí ń bẹ láyé ni Latifu sípírìtì àánú Ọlọ́run ni, ṣùgbọ́n Albasiru inú nǹkan tí jẹ́kẹ̀yìn ó máa rí gbogbo nǹkan ni.
Zoe.
Àwọn orúkọ Ọlọ́run mẹ́ta ní bẹ́ẹ̀. Bí ẹ bá wá bẹ̀rẹ̀ sí ṣe gbogbo eléyìí títí ó làwọn Súfì gbogbo nǹkan fi sú wọn,
Bẹ́ẹ̀ni.
kò sí ti wù wọn. Gbàmí wọn lè má jẹun, ebi ò sì ní pa wọn. Ẹ gbọ́dọ̀ gbìyànjú ká bọ́ sójú ọ̀nà Ọlọ́run. Ẹ rí i pé kálukú ń lọ, kálukú ń bọ̀ lọ pátí ìbẹ̀rẹ̀ káwọn tí kálukú òde bá.
Wallahi.
Kálukú ó kàrí pé òun ò rí kíní kan mú déwájú Ọlọ́run ni. Ẹ̀yin sọ pé kí irun wọlé rí kí. Irun wọlé ìṣẹ́jú mélòó lẹ́ ń lò nínú wáàsí Chicago tí mo ṣe? Ọlọ́run ní inna laka fin nahari sab'an tawila.
Sábà wíwá.
Ọlọ́run ní àwọn àsìkò, gbogbo àsìkò ó pọ̀ fún ọ tó fi ṣe dára rẹ̀. Ó wá ní wá kíkúrí símọ̀rọ̀ bíkà, ṣùgbọ́n máa dárúkọ Ọlọ́run 7 8. Wọ́n kúrí sí ma rọ́bìkà máa dárúkọ Ọlọ́run ọba ìnàlá kàfí nàhárì sábà ń tàwílà àwọn àsìkò pọ̀ tó fi ń ṣe tara rẹ lọ́sàn-án. Tó fi lọ bí lọ bí lọ bí lọ bí lọ bí ṣùgbọ́n
Tó bá di
wá ìṣẹ́jú mélòó fi ń kírun mo sọ fún yín lẹ́sìn. Ìṣẹ́jú mélòó fi ń kírun lójúmọ́ gbogbo dẹ́ fi ń kírun lójúmọ́ kò pé wákàtí kan.
Allah Akbar.
Nínú 24 hours kẹ́ ẹ má lè ní wákàtí kan fọlọ́ yín kẹ́ ẹ máa ṣe báyìí pé ń ṣe lọ́wọ́. Ibi àyílà ni wọ́n ti bẹ̀rẹ̀ wákàtí rákà mẹ́rin ni kò sí bẹ́ẹ̀ ṣe lé kí tó tí kò dá ìṣẹ́jú 10 bí àyílà o ìṣẹ́jú 10 tá a mọ̀ pé kò lè tó bẹ́ẹ̀ ṣùgbọ́n ká fún ìṣẹ́jú 10 ká fún àsìrì ní ìṣẹ́jú 10 ó dógún ká fún mágárì ní ìṣẹ́jú 10 ó di mélòó ó dọ́gbọ̀n ká fún ìsáyè ní ìṣẹ́jú 15 45 àbí ká fún sáfì
Bí ọba lọ kiri ní Saudi. Mẹ́ta. Asuba. Wítìrì.
ní ìṣẹ́jú 5 ká tún fún wítìrì ẹyọ kan náà ká fún ìṣẹ́jú 5 ní ìta sì mọ̀ pé ẹ̀ tó bẹ́ẹ̀.
Asuba. Wọ́n máa ka gbogbo Quran.
Fáàrí ẹ̀sìn kí lẹ̀ ń ṣe pẹ́ ń sin lọ́hùn gan ẹ̀jẹ̀ gbọ́. Fáàrí pé olùsìn lọ́hùn ni mí ẹ̀jẹ̀ gbọ́ tí ọ̀rọ̀ wákàtí kan fọlọ́wọn ọba rẹ lójúmọ́. Tọ́lọ́dẹ̀ ní inna laka fi nahari sabuhan tawila àwọn àyè iṣẹ́ tiẹ̀ gbogbo tó ó pọ̀ fún ọ lọ́sàn-án ṣùgbọ́n wá bí kúrìsì mọ̀rọ̀ bíkà máa dárúkọ Ọlọ́run ọba rẹ wàtábà tálí ilé ìtẹ̀wé tẹ́ra máa tẹ́ra máa tẹ́ra máa tẹ́ra máa.
Ṣèkí
Ẹni ló dẹ̀ tẹ̀síwájú ó ní wọ́n sì bí alámọ̀ yẹ kúlù. Ó ní wà nábì ní sùúrù lérí tí àwọn èèyàn bá ń sọ wọ́n àhàdúrà fi wọ́n lẹ̀ hajiran jamila ní fífi ilẹ̀ pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́ tí wọ́n fi ní sọ pé sì rẹ̀ le.
wàhíjúrúhum.
Iye lára tí ẹ gbà bí àdúrà yìí nísìnyí ṣé ẹni tí ń bẹ nílé gbárù ẹ̀? Ṣé irú ọ̀rọ̀ tẹ gbọ́ ìṣẹ́ni tí ń bẹ nílé gbárù ẹ̀? Kódà bẹ́ẹ̀ rìkọ́ọ̀dù ẹ̀ ló lè dàbí. Ọ̀kọ́kọ́ bẹ̀rù ara rẹ̀, tẹ́ bá ní kó bẹ̀rù ara rẹ̀, mo lọ fẹ́ kó ní kó bẹ̀rù. Kìí ṣe pé wọ́n ní kó bẹ̀rù bí Ọlọ́run ṣe hun ọ papọ̀ tí ò lè sọ nípa ara rẹ̀, ọkàn bára rẹ̀ wọ́n kàn sọ pé èèyàn ní ọ́ ni. Tó bá jẹ́ pé èèyàn kọ́ ni wọ́n sọ orúkọ tí wọ́n bá sọ náà lọ́mọ gbàgbọ́ ń jẹ́.
Bẹ́ẹ̀ni, wàláì.
Ẹ̀yin padà dáadáa dákun torí Ọlọ́run, ẹ máa ṣe lọ́hùn, ẹ má fi rí o. Bẹ́ẹ̀ bá ti fi rí ọmọ yín ò ní fi rí. Ẹni tó bá dìde kọ́ ọmọ rẹ̀ ó fi rí kò ní gbádùn ọmọ yẹn. Níbo ni wọ́n jókòó sí láyé? Gbogbo àwọn tí ń bẹ nínú ìbò yìí wọ́n ń ṣe àwọn tálákà ní gbádùn ẹ, àwọn tí wọ́n ń ṣe ọkàn wọn ò balẹ̀ nípa pé wọn ò mọ Ọlọ́run. Ẹ máa ṣe lọ́run dáadáa, ẹ láti máa ṣe lọ́run gan-an. Lẹ́yìn ṣíṣe lọ́wọ́ ọmọ òní di pé wọ́n tẹ̀ máa ṣe wáàsí fún yàn máa wá ìyàn lọ́lẹ́ káàkiri fúnra rẹ̀ kọ́kọ́ wò pé kódà wọ́n ń bí ọ̀njẹ́ kí ni wọ́n ń pè lára rẹ̀, kí nìkan tí wọ́n ń tẹ̀ tó ń fi ń gbọ́, wọ́n ń pè ọ́, kí nìkan tí ò ń tẹ̀ tó fi ń gbọ́, bọ́ ọ bá sùn kí nìkan tó ń tẹ̀ tó fi ń jí,
Kí ló ń jẹ́ lára ẹ̀ tó ń jẹ́? Má wọ obìnrin.
bọ́jú bá ń pọ̀ kí nìkan tó ń tẹ̀ tó fi ń pọ̀, bọ́ ọ bá fẹ́ tọ̀ kí ló ń tẹ̀ tó bá